Fúnkẹ́ Akíndélé gan náà ti fà á já, òun gan ti sọ di woro sí woro. Wèrè ní ká fi máa wo wèrè nínú industry tá a wà yìí. Ó dàbí ìgbà pé wọ́n ti fẹ́ máa fi kún Fúnkẹ́ Akíndélé, gbogbo wọn ti fẹ́ máa fi kọ̀rọ̀ sọ. Tó náà Fúnkẹ́ Akíndélé lòun gan fi jáde tán, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Gbogbo iná ẹ̀lẹ́ ti mọ ohun tó ń ṣẹlẹ̀ níkànnì ayélujára. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn interview Kúnlé Afọláyan, òṣèré míì tún ti jáde síta tó náà sọ̀rọ̀ pé mímáa jó láti promote cinema movie pé kì í ṣe tó bójúmu, pé kò wà professional, èèbó tó lò fún un nù. Fúnkẹ́ Akíndélé náà ti wá sọ̀rọ̀. Kí ló sọ? Òun gan fàájà tán pátápátá ni. Ń play gbogbo fídíò náà fún yín, ẹ má lọ ibì kankan. Òṣèré orí ìtàgé ilẹ̀ yìí Ọmọ́tọ́lá Jọládé, òun náà ti sọ̀rọ̀ o nínú interview kan tó ṣe. Ó ní èèyàn lè máa jó tó bá wù ú láti jó, tó bá wù ú láti ṣe fàájì pé òun fẹ́ jó, ó ní kò sí ní tó burú ńbẹ̀. Ṣùgbọ́n ká wá sọ pé torí pé ó fẹ́ fi ta movie ló fi ń jó, ó ní eléyìí ó kù díẹ̀ káàtó, pé kò dẹ̀ wà professional nínú òfin eré. Gbogbo yín náà dẹ̀ mọ̀ pé ẹnìkan tá a mọ̀ tí máa ń jó jù, tó máa ń fi polówó movie rẹ̀ nínú industry tá à ń wà yìí ní Fúnkẹ́ ọmọ Akíndélé. Fúnkẹ́ Akíndélé náà ti wá fàájà, ó ti sọ̀rọ̀. Bó kí n tó mú un tí Fúnkẹ́ Akíndélé, kí n tó mú un tó sọ wá, ẹ jẹ́ n kọ́kọ́ play interview Ọmọ́tọ́lá Jọládé fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé, kì í ṣe Ọmọ́tọ́lá Jọládé ní ó kọ́kọ́ sọ léyìí. Kúnlé Afọláyan náà sọ nǹkan kan náà tó náà sọ yìí pé òun ò lè ṣe. Òun tiẹ̀, àwọn tiẹ̀ sọ yìí pé kì í ṣe pé bọ́ yóò bú Fúnkẹ́ Akíndélé, bóun fi ó fi sọ yìí pé ah, iṣẹ́ ni Fúnkẹ́ ọmọ Akíndélé, iṣẹ́ ló ń ṣe. Lẹ́yìn kéèyàn tún ṣe movie, kó tún wá tún máa jó, kó tún máa fi promote ẹ̀. Ẹ wo, mò ń bọ̀ ná, kí n má pọ̀ lọ́rọ̀. Ẹ kọ́kọ́ gbọ́ interview Ọmọ́tọ́lá Jọládé ká tó wá jọ wo ohun tí Fúnkẹ́ Akíndélé tó sọ sọ́rọ̀ náà. Mò ń bọ̀, ẹ má lọ, ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel wa. Pìtìpìtì ayé kò ní bá wa. Mò ń bọ̀ náà.
Are you dancing and changing into different hoodies?
I'm sorry, I will not be doing the dancing. I'm very, very sorry. It's just not me. I dance. I love to dance. I'm sure a lot of us love to dance. I think the problem and the reason why a lot of people are kicking back at it is because you want to dance because you feel like it, not because you have to. There's a difference, okay? So there's nothing wrong with, oh, you're promoting your movie and you guys are just having fun. That's different. But when it becomes a chore, when it becomes, oh, this is what you have to do to even sell a movie, it's not professional.
Fún àǹfààní àwọn tí ò gbọ́ fínrìnfínntìn tí Ọmọ́tọ́lá Jọládé sọ, ó níṣẹ́ rí jójíjó kì í sí tó burú ń bẹ̀ tó bá wúyàn láti jó. Ó ní ṣùgbọ́n ká wá sọ di òfin nínú àṣà Nollywood pé dandan ènìyàn gbọ́dọ̀ jó láti lè jẹ́ pé kí movie rẹ̀ ó lè tà, ó ní kì í ṣe tó bójúmu, pé kò wà professional rárá. Tẹ́ ẹ bá sì gbàgbé, mo sọ tẹ́lẹ̀, mo ní kì í sóun nìkan ni ó kọ́kọ́ sọ léyìí, pé Kúnlé Afọláyan òun náà sọ nǹkan kan náà tó náà sọ wípé òun ò lè máa jó. Kódà òun tiẹ̀ tún sọ débi pé ó sọ fún àwọn aláṣẹ sinimá pé n lè máa ṣe movie kí wọ́n á máa wo bílíbílí, kí n máa wo 2 billion, 3 billion, 4 billion, kó wá jẹ́ pé 10 million péré ni ó tẹ̀ mí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sọ wípé Fúnkẹ́ ọmọ Akíndélé ni ó fi ọ̀rọ̀ náà bá wí. Ṣé ẹ tiẹ̀ wá rí lónìí, a lọ ibi ọ̀rọ̀ Kúnlé Afọláyan, ọ̀rọ̀ Ọmọ́tọ́lá Jọládé la fẹ́ sọ, torí pé eléyìí náà tún ti dá ọ̀wọ̀ọ̀wù lẹ̀ níkànnì ayélujára, torí àwọn èèyàn ní pé Ọmọ́tọ́lá Jọládé pé Fúnkẹ́ Akíndélé lòun náà fọ̀rọ̀ náà bá wí. Lẹ́yìn ìgbà tọ́rọ̀ náà di tọ́rọ́ fọ́nkálé níkànnì ayélujára, kí wàá ní Fúnkẹ́ ọmọ Akíndélé, kí ló ṣe? Ntẹ́yìn náà dẹ̀ mọ̀ ní pé Fúnkẹ́ ọmọ Akíndélé kì í ṣe ẹni tó máa ń sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kì í sọ̀rọ̀ púpọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ wò ń play fídíò tó ṣe fún yín tó post sí orí story ẹ̀. Ṣùgbọ́n kó tó di pó post nǹkan kan, ó kọ nǹkan kan síkànnì ayélujára. Ẹ má lọ ibì kankan o, àjọ wà náà ni. Ẹ kọ́kọ́ wo ohun tó kọ, ẹ kọ́kọ́ wo ohun tó kọ náà.
Ẹ wo ohun tí Fúnkẹ́ Akíndélé tó kọ. Ó ní, "Don't be too nice because too nice is always taken for granted." Ó wá kọ àwọn òyìnbó yẹn tó pọ̀, ẹ̀yin náà lè kà á. Lẹ́yìn ìgbà náà, ó tún fi nǹkan kan síbẹ̀. Ó ní, "Consistency is key." Ẹ má lọ ibì kankan o, ń mú fídíò kan tó tún ṣe wá tó fi reply, ṣùgbọ́n àwọn eléyìí náà ó fi síkànnì ayélujára. Ó tún wá kọ ẹ̀wọ̀n tó ní, ó ní, "There is never been a day that God didn't come through for me." Ṣe mọ̀ pé ìlara ó máa ń pọ̀ tá a bá ń tanra wá jẹ lókù. Ẹ má jẹ́ à lọ bí yẹn, ẹ má jẹ́ à lọ bí yẹn lónìí. Ṣùgbọ́n kí ni Fúnkẹ́ Akíndélé, fídíò wo ló ṣe síkànnì ayélujára táwọn ènìyàn fi ń rò pé ó ṣeé ṣe kọjá yìí pé ó ń fìyẹn náà, ó fi ń fi style style, ó fi ń dá ìsì ọ̀rọ̀ àwọn tó ń sọ yìí pé ijó jíjó rẹ̀ ti pọ̀ jù láti lè jẹ́ yìí pé ó fi ń promote movie? Fúnkẹ́ Akíndélé ṣe movie, ó ṣe fídíò. Ẹ jẹ́ á jọ wá wo fídíò kékeré tó ra fi síkànnì ayélujára. Tí n bá ti play ẹ̀ fún yín tán, mo tún ń padà bọ̀ kí n wá ṣàlàyé àwọn kankan tí ò yé yín. Ó yẹ sáré wo fídíò náà, ẹ má lọ ibì kankan, mo wà pẹ̀lú yín, àjọ wà náà ni, ń gbé yín tàbáyé, ń gbé yín fògànà. Ó yá, ẹ sáré wo fídíò náà, mò ń bọ̀ náà.
Good morning, guys. How you guys doing? I'm good. I'm working. Did I work out today? No. See, iṣẹ́ wà ńlẹ̀. Hope you guys are good. Do have a good day. Do not let anybody tell you you can't do it, okay? Just keep pushing, keep pushing, keep moving. All the best. Have a brilliant day.
Mo rò pé ẹ ti gbọ́ ohun tí Fúnkẹ́ Akíndélé sọ. Ó ní má jẹ́ kẹ́nì kankan sọ fún ọ pé ò lè ṣe é, ó lè ṣe é. Àwọn ènìyàn tí wọ́n ń rò wípé ọ̀rọ̀ yìí ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan nínú industry náà wọ́n ti fẹ́ máa follow footstep Fúnkẹ́ ọmọ Akíndélé láti máa jó láti fi promote movie wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn yòókù ń sọ pé jíjó jíjó láti lè promote movie pé kò sí nínú ìlànà eré, pé kò wà professional. Ó wá wò pé ṣe sì mọ̀ wípé àgbájọ ọwọ́ náà la fi sànyà. Tó bá lọ jẹ́ pé Fúnkẹ́ Akíndélé nìkan ló ń jó láti promote movie rẹ̀, ó dùn ún jẹ́ pé bóyá kò náà stop tó bá ti ń gbọ́ ohun tí àwọn colleague rẹ̀ ń sọ. Ló náà fi wá ń sọ fáwọn èèyàn pé ẹ̀yin náà lè ṣe é, ẹ gbárùkù tì mí, kájọ máa fi jó jíjó, kájọ máa fi dáhùn èèyàn lára yá láti lè jẹ́ pé kí wọ́n wo movie wa. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, kí lẹ̀yin rí sọ sí ọ̀rọ̀ tó ń dá wàhálà lẹ̀, tó ń dá họ́wùhọ́wù lẹ̀ ní abala láti máa jó promote movie? Ǹjẹ́ ẹ̀yin lérò pé ó tọ̀nà tàbí ó tọ̀nà? Kí lèrò tiyín lórí ẹ̀? Ẹ má gbàgbé, ẹ drop comment ìyún sí comment section. Kẹ́ ẹ má gbàgbé, ẹ share fídíò, kẹ́ ẹ wá subscribe sí YouTube channel wa. Yín tún máa rí yín náà.